Tí ibi tí màmá wọn bá wà, káwọn náà máa bọ̀. Ọmọ wọn ṣe dáadáa.
Wọ́n ní kí màmá wa súnmọ́ wá síbí.
Inú wa dẹ̀ dùn.
Ẹgbẹ́ bọ́ọ̀dì màmá.
Ọmọ tóbi 60 Comfort, Mrs Comfort Ọmọbọlá, wọ́n ní kí wọ́n máa bọ̀ lójú agbo yìí láti wá darapapọ̀ mọ́ gbígba àmì ẹ̀yẹ yìí, nítorí pé lénìí ọmọ yìí jẹ́ ọmọ tá a fi ń yangàn. Ìyá yẹn ti ń bọ̀, àbí sáwọn nìyẹn? Yes, mo ti rí mọ́mì. She's coming already. Ọ̀ọ́, mọ́mì ni mọ̀mọ́ ìjọ, mọ́mì náà jọ, wọ́n fẹ́ kẹjọ mọ́mì, wọ́n fẹ́ kẹjọ mọ́mì. Wọlé, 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 wọlé náà, ó yá, wọlé, wọlé.
Ó ti rówó fi ṣe bàbá tiwa. Màmá ó dẹ̀ ti rówó fi ṣe o. Ó ti rówó fi ṣe. Nígbà táwọn bá ti ọmọ bàbá ládì ìyá wa. Nígbà táwọn bá ti gbé ìtọ̀ ọmọ ẹni ọmọ bàbá ládì yẹ ó ti rówó fi ṣe. Ó bá rí bẹ́ẹ̀, ó ti mọ̀rẹ́ Ọlọ́run ó tà.
Thank you. Thank you. Let's do the presentation. The representative of Kabiyesi, which is the Asolu of Isolu Isin, will be the one to present this wonderful award to Chief Mrs. Yeyelua Omobola Comfort is. Congratulations for this wonderful award. Congratulations to you. And more winning in Jesus' name. Congratulations. I know Bola will talk. Comfort will give you something. And Bola will still talk now. Raise it up. Raise it up. Yeah. One of the proud daughter of our community. Comfort is comfortable always now. So Comfort must be comfortable to talk here. Oh yeah, Comfort want to talk.
Bọ́lá.
Oh yeah. Ẹ̀dùn wọ́n ẹni sùúrù. Comfort wé fún alówó. Comfort wé fún alówó ẹ̀dùn. Ọmọ babaládìyẹ àbí kí ló pè wọ́n?
Rárá.
Ọmọ babaládìyẹ.
Rárá, bàbá ẹ̀ mọ́mẹ́ntì mo kì í.
Babaládìyẹ rèé. Babaládìyẹ. Ẹ̀dùn ẹja gbowó, ẹja gbowó. Olórin ìgbà tiẹ̀, ìlú ìgbà tiẹ̀, MC ìgbà tiẹ̀, àbí bò wá ni? Ọ̀ya, Comfort sọ̀rọ̀.
Ẹ sọ̀rọ̀ gbogbo yín lọ́nà ẹgbàá lágbára Ọlọ́run. Ẹ kìíní tán níbẹ̀. Bọ̀dá lọ́ọ̀yà dà, bọ̀dá lọ́ọ̀yà ìran, bọ̀dá lọ́ọ̀yà sì ní èrì gbogbo yìí lágbára Ọlọ́run lógo Jésù.
Thank you. Wọ́n ní lọ́ọ̀yà égbowó MC á, égbowó olórin á.
Ó ti mọ̀rẹ́ Ọlọ́run o. Ẹ̀bà. Ó ti mọ̀rẹ́ Ọlọ́run o. Ó tú kẹ̀kẹ́ ijó sílẹ̀. Ó wá jọ mọ̀rẹ́ Ọlọ́run. Ó mọ̀rẹ́ Ọlọ́run.
Ó yá.
Ó tú kẹ̀kẹ́ ijó sílẹ̀. Ó tú kẹ̀kẹ́ ijó sílẹ̀. Comfort wá sọ bó o bá ṣe báyìí.
Ara ló dá. Thank you. Wọlé Bọ́bọ̀. The next awardee, we want to invite our father, Chief Emmanuel Oluwole Olufayo